As a juvenile. Ilondoloze, sungangishilana. Look into my eyes, see pain and sacrifice. What stays on my mind is trying to survive. Ilondoloze, sungangishilana. Tọ́mátà ẹ̀ mọ́ wòrò, ó di wòrò sí wòrò. Èmi wọ́n wá mi ní gbòòrò, tójú kò ojú òru. Ní ẹni tèjú sòrò, time sí mi solo. Láti ìkọ̀rọ̀ sí gbòòrò, down to Ìkòròdú.
Ilondoloze, ilondoloze, ilondoloze. Zungangishilana, dawo yami ayikholana, buso wami awukholana. Ilondoloze, zuhambe nami, dawo yami ayikholana.
Yes, good afternoon, good evening, and of course, good morning from wherever you might be watching and listening to us at this time. The show is Real Talk with the Ladies
Plus One.
Oh yes, plus one.
And I tell you, the significant one is right here in the studio.
one
The connecting factor.
Yes, our own Balogun.
Son-in-law.
Ẹ̀gbọ́n Ṣọlé.
Son, Sister, husband.
Mi dẹ̀ ti ń blush. Mi ti ń blush o.
The connecting one.
Adé orí títí.
You can say that again.
Adé tẹ máa ń yọ dànù.
Adé on the head of Títí.
Tí wà adé bá gbé adé lọ.
Èmi ò ní
Kí títí ya máa
Kì í ṣe dandan ládé yẹn o.
Dúró.
Kó gbórí dúró ni o because,
Èmi ò èmi ò mind adé.
Ẹ̀, tádé yẹn bá dúró déédéé.
Adé yẹn
Tádé bá ṣe normal.
Adé Adé tó ṣe ó pọ̀ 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 pọ̀.
Àwọn tó lè ṣe tádé yẹn ti pọ̀ gan mọ̀.
Ẹ̀, ṣé tẹ mú bọ́ nìyẹn?
So kí Títí calm down.
Bóyá kò tètè lọ bá
Ntẹ mú bọ́ nìyẹn.
Títí calm down.
Títí be calming down.
Ẹ wo, if you are joining us for the first time, this is your show, and I tell you, on this show, we get to entertain you, we get to educate you, we get to inform you, and we get to say it to you just the way it is, without
Shola, tell her to be calming down. Ẹ máa jẹ́ nìyẹn. the way it
No
any form of embellishment.
embellishment.
We have real conversations on this show. We treat real issues, and of course, we provide real solutions. You are on with the real people, I tell you. And today, just sit back, get your popcorn, get your snacks, get whatever you need to get, and let's go on this flight together.
Together.
And you know how we roll on this show. We like to have your engagement. We like to have your feedback. We like to have your reaction. We like to have your comments. In fact, whatever you need to do to engage with us, you are the most important person on this show.
Yes, so Yes,
In this show.
So to those listening to us, we want you to know you are very important to us.
This show, just call in.
You can call in just anytime. A máa gbé, kò sí nǹkan tá à ń ṣe mí.
A dẹ̀ retí yín.
Reaction yín, torí tiyín.
Torí tiyín la ṣe wà ń bí.
Ẹ̀hẹ̀. So welcome again to your show. I am Rachel Oluwafemi Oladipupo. You know you can call me Ray.
I am Sweetheart. Welcome to our show.
Sweetie.
Sweetie, I am Oluwakemi Ademola Remu, Simply Katie.
Dr.
Dr. Katie.
Thank you.
I am Olutola Shofolu.
Kàràmọ́ pọ̀ kí ló ṣẹlẹ̀?
Ìgbéraga
Ó yẹ kẹ́ ẹ mọ̀ pé ìgbà tí mi ti dé ń sìn, ó yẹ kẹ́ ẹ mọ̀ pé mi ti dé.
Ìgbéraga yìí náà
Ó yẹ kẹ́ ẹ mọ̀ pé mi ti dé, mi dẹ̀ ti dé nìyẹn.
À ń gbọ́, à ń gbọ́.
Ẹ nà ọ̀ṣẹ́ tí ń gbọ́.
Àwa ń gbọ́.
No, mi dán mi padà.
Ah, hey, it has happened to us.
A ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Alihamdulilayi.
Mina Shaitani Rajim.
Ah, ṣó jọra wọn?
Èwo tún nìyẹn?
Ara ẹ̀ náà ni.
Olúwa.
Àfikún ẹ̀ náà ni Ọlọ́run yàwá yá ṣe tà ní.
Ah, Akínyẹn kúlé o. Ṣé dáadáa la bá yín?
Ó sì tẹ ó.
Ẹ ṣe a tún ti dé sétí gbọ̀nyìn àti sójú wòran yín.
Àfa Sheriff
Let's do this together this evening. Thank you.
Yeah, and as a matter of fact, we do hope to have Comrade join us after Ramadan.
Yes.
Exactly. Missing Moma.
We miss Comrade, yeah.
Yes.
My mother-in-law. We do hope to have her after this time.
Yes, my sweet mom.
Èmi ò tiẹ̀ mọ nǹkan tá a máa pera wa. Boko grandma ni wá.
Ẹ kó grandma.
Kó grandma ni wá.
Bẹ́ẹ̀ ni náà.
Torí yes darling.
Mami, Aṣáàkó àmójúbà.
Ah, ẹ wo.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ọlọ́run tí ẹ ṣe tí mo rí shirt tó gan iná.
Ẹ wo bí bọ̀dá mi ṣe ń dán.
Ara ẹ̀ lára ẹ̀ lára ẹ̀.
Bí bọ̀dá mi ṣe ń dán.
Ṣòkòtò bá mi.
Bí bọ̀dá mi ṣe ń look peng.
Ah, ṣé pé mi sọ̀rọ̀, kó má dàbí ìgbéraga.
Steez pọ̀. No, ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀.
Kó má dàbí ìgbéraga ni.
Ẹ jẹ́ kí n gbéraga on your behalf, Ẹ̀gbọ́n Ṣọlá.
Okay, please go ahead. Go ahead, baby girl.
Ah, ah.
Ó pọ̀, ìyàwó mi. Ṣe ti rí difference wà o?
Nínú kíni?
Naija àti Àti
Nínú packaging.
Màámi.
Hey, darling.
Ṣé mọ̀ pé
Ibẹ̀ yẹn tutù gan.
Ṣé àwọn luggages yẹn ti dé?
Ah, ó pọ̀. No, mo ń gbọ́, mo ń gbádùn ẹ̀.
Ó ti in fact, ó ṣò, ó ṣò, ó
Mo rò pé wọ́n ti tètè dé jù
Ó tutù gan.
Tá a bá
náà.
Bí kí a má tiẹ̀ wá mọ́ ni, torí bí mo ṣe ń wò yín yìí gan-an.
tiẹ̀ tá a bá tiẹ̀
Honestly, tí ìbá ṣe tàwọn ọmọ mi. Ok, àwọn tí ìbá ṣe ti títí.
Àti you know.
Tá a bá tiẹ̀ travel rí, a ṣáà ń wò nínú movie. A ṣáà ń wo àwọn tó lọ. Wo èyí tó èyí tó ń sọ dá.
Well, landmark tiẹ̀ ni first in their family. It's okay.
Mo bá ẹ yọ.
Grandma, ẹ má máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ mọ́.
I'm telling you
Mo bẹ ogun tó ti ṣẹ́.
Ẹ má máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ mọ́.
Ṣé tó máa sọ pé first in our family?
Ogun tó ogun tó ti ṣẹ́.
It is an obvious one.
Kò ní
Ṣé grandpa mi ò lọ ni?
It is a
Ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀ mọ́.
Ṣé grandpa
Ṣé
Ṣé Kútọ́nù tán lọ?
Ṣé mi wọrú T-shirt tẹ́lẹ̀tẹ́lẹ̀?
No na.
Ani on that one, I'm mo kàn express observed improvement.
What are you talking about?
Grandma, you stop talking like that. Yo, yo.
Yeah.
Yo, yo.
Ẹ̀gbọ́n tó lé ẹ wo, ẹ ti lọ, ẹ̀gbọ́n mi, ẹ ti lọ on my behalf.
Oh, yọ.
Èmi gan fẹ́ yọ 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 yọ.
Yé, apá Ọlọ́run ṣàánú mi.
yọ yọ yọ.
Ṣọwọ́ ti jóná báyìí.
Kúnlé.
No, you've got to yo everything you say.
Kúnlé.
Yeah.
Yo.
Ẹ pẹ̀lẹ́ sà, ẹ kú rìn.
Wọ́n ní yọ.
Ó jàre, babe.
Èmi ti mọ̀ pé nǹkan téèyàn ò bá ṣe rí, ó mọ̀ ń jọyàn lójú.
Yọ.
Ó dẹ̀ dà.
Ọlọ́run ló ní káwa náà tiẹ̀ nírìírí bí aeroplane àti airport ṣe rí. Ẹ kú àlọ́bọ̀.
Ṣé inú movie?
Èyí tí lọ rí, ó ti
Life lélẹ̀, àwa lọ.
Wọ́n
Eléyìí tó máa ń lọ ṣọlí all the time.
gbàgbé ni. Ó ti gbàgbé ni.
Ká sọ pé tèmi là ń sọ lọ́wọ́ sí.
Ẹ ó ti yé wa, a dúpẹ́ lọ́wọ́
A ti dúpẹ́ lọ́wọ́
Yọ.
Ọlọ́run.
Yọ.
Èyí tó jọ, mo notice àwọn movement kan ní compound. So mi understand.
Ṣé àwọn rodents àbí reptiles?
Rodent kọ́, àwọn èèyàn wọ́n ṣà ń wá, wọ́n ń lọ, wọ́n ṣà ń wọ́n náà, wọ́n ń béèrè nọ́mbà ẹ̀, àwọn pe nọ́mbà ẹ̀ náà ò pick, àwọn dé ọ́fíìsì.
Kí wọ́n ṣe? Kò lè lọ now.
Ah, èmi náà ò mọ mi wá mọ̀ nǹkan tẹ́jọ́ dàpọ̀, wọ́n ní láti bank ni àwọn ti wá.
Mi sí the country. Eh?
So kò jẹ́ yé mi, mo wá ń try láti bí wọ́n pé ṣé ò sí, kí ni ìwà àti wọn, kí ni ẹjọ́ dàpọ̀, wọ́n ló wà confidential.
Tẹ́ ẹ dàpọ̀.
So bí o jẹ́ ṣe dé báyìí, orí pé mi tiẹ̀ tí ì jẹ́ kó ṣe kó jáde rárá tí mo fi sáré béèrè because bọ́n ṣe ń wá tí
Ara
Bóyá wọn tó expect pé tẹ́ bá dé, ẹ̀ ń tẹ́ bá gbé wá, kẹ́ wá pín fáwọn.
wọ́n ń lọ
Yo.
Láti bank.
Láti bank.
Àwọn ṣẹ́mọ̀.
Mo ń gbádùn ẹ so that because mo ti gba contact kan nù wọn kí n tó wá pè wọ́n pé bóyá kí n jẹ́ pè wọ́n ipò tí wà round kan máa bọ̀.
Sorry. No, don't call anybody now. Yeah. No.
Ó ṣàgà.
A ṣe nǹkan.
Mo ń gbọ́, kí ló ṣẹlẹ̀, bóyá ń pè wọ́n.
Actually, nǹkan ló ṣẹlẹ̀ ni pé màá kọ́kọ́ tọ́ka ẹ̀ sí ìbàjẹ́ ẹ̀.
Yọ.
Because that's not the first thing you discuss with me.
Yọ yọ.
As somebody who just returned.
Láti bo lọ́sẹ̀ mélòó?
Èmi òde lánàá, èwo ni just return? Òde lánàá.
Ṣé èmi àti ẹ sọ̀rọ̀, ṣé èmi àti ẹ sọ̀rọ̀ tó ṣe àwọn ṣé èmi àti ẹ sọ̀rọ̀ as in ah ah.
A lè sọ̀rọ̀ jù bẹ́ẹ̀ yẹn lọ. Ìgbà tó ń lọ ò dágbére fún mi, ṣé ńgbà tó dé?
Ẹ pariwo síta pé mi ò dágbére fún ẹ.
ò sọ fún Ó sọ fún mi pé fẹ́.
Káró sọmọdì káró di máa sọ kí di má ti gbófo ṣé tí ẹni mi bá lọ.
Mi ìjiyàn gbà tó jẹ́ ti dé. Ànáwọn báńkì
Tí ẹni mi bá lọ, tí ẹni mi bá lọ, tí ẹni mi bá lọ.
Àwọn bá tara ẹ lọ.
Mi lọ clear coast fún ẹni.
Ànáwọn bankers
Mú bọ̀.
Kò àwọn ẹgbẹ́ kan wà lọ́hùn tó ń wá sọ̀hún tó ń faṣẹ́ for the family and I went to clear the coast for you, yo.
Oh my Yọ.
Kó lọ máa ṣiṣẹ́ lọ́hùn.
Ah, ah.
Holiday lọmọ mi máa ń ṣe lóyìnbó.
Hey, Miss Grace, Uncle Kúnlé, ẹ káàbọ̀ o, ṣé
Èwo níṣẹ́?
Ló ṣẹlẹ̀?
dáadáa lẹ dé?
Ẹ̀yin tèmi mi like ẹ ṣe gan.
Yọ yọ yọ.
Yeah, thank you, man, yo.
Àní kí làwọn bankers wá ń ṣe lára ilé?
Ó ti ẹ̀gá bọ́n ṣe kákò yìí gan-an rẹ̀ náà ni.
Wọ́n wálé.
Àṣé ò gbọ́ nǹkan tí mò ń sọ fún ẹ látàárọ̀ ni?
I didn't get that, yo. Ah, kí náà wá ṣe ń lé?
Àní wọ́n ti ń pàralé láti bí ọjọ́ 3 tí wọ́n sọ pé
Ṣé 6 months pé? Ẹ jọ, mo ń bọ̀. Ẹ jẹ́ n wo dé.
wọ́n ló wà confidential, so mi ì mọ̀, wọ́n ṣáà máwọn èèyàn wá, wọ́n tún ń lọ, wọ́n máwọn èèyàn wá, wọ́n tún ń lọ.
Oh, okay.
I hope there's no problem.
Òun náà ló ń jẹ́ máa béèrè báyìí.
Actually,
Collateral. Bọ́n ṣe máa ń ṣe around
Actually.
No, ah, collateral báwo?
collateral nìyẹn.
Ṣé yóò wá fowó Ṣé yóò fi lé yáwó nígbà tí ò ní fẹ́
Kò lè jẹ́ bẹ́ẹ̀.
No, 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 no.
tẹ́ Ilé tí ṣe ilé tó tọ́ ni ilé tí ń ṣe wọ́n ló kówó
Ẹ ní sùúrù náà, èwo ni kò wá fẹ́ máa, èwo ni kò ṣe fẹ́ máa dójú tọkọ ẹ nígbà ayé ni.
O ò ní fẹ́ tẹ́, ò ní kọjá àyè ẹni.
Ṣé pé àti máa fi lé, mi ò fi lé yáwó náà, mo ṣe máa fi lé yáwó, mo fi lé mo fi lé dúró, mo fi lé dúró yàtọ̀ sí mo fi lé yáwó.
Ẹ kí ló wá ṣẹlẹ̀? Kí làwọn bankers-
Ah, ah, báwo lè ṣe máa sọ̀rọ̀ bí eléyìí?
Kúnlé.
No, difference wà ń bẹ̀.
Is there not a difference between yáwó and dúró?
There's a difference between mo fi yáwó àti Pé mo bọ̀ o, mi ò ní pẹ́.
Yọ.
Kúnlé.
Yà.
Kúnlé.
Present.
Ah.
Kó má jẹ́ bẹ́ẹ̀.
Kí ló ṣẹlẹ̀ náà? Má máa káyẹ̀ ẹ̀ sókè mọ́.
Kó má jẹ́ bẹ́ẹ̀.
Grandma, nǹkan tí ò lé ní.
Ẹ ṣe sùúrù.
Grandma, it's a very simple matter.
Hold on now.
Ẹ jí mi. Ní sùúrù.
Kò sí nǹkan, it's a very simple matter here.
nìyẹn?
Èló ló yá?
Ó simple.
Ṣé owó tí mo yá gangan?
Ṣé total amount?
Àlẹ́ ló yá.
Tẹ́ ẹ fi filé dúró àti tẹ́ ẹ fi filé yáwó.
Ẹ calm down, grandma, because ọ̀rọ̀ owó tó wà ní mind mi, ó pín sí bíi 18.
Ó dàbí kó
Ah.
So mi fẹ́ mọ ìtẹ́. Ok, ṣé eléyìí tí
Àlẹ́ ló yá. Ah.
Bọ̀dá mi, ẹ̀ ń sweat, ẹ̀ ń sweat.
Ṣé mi sweat ni? It's a few millions, man.
Mẹ́mẹ́.
Yọ.
Kò bí Kúnlé, Kúnlé.
Yọ yọ mẹ́mẹ́.
Eh?
Kò sí roof over your head again, my darling.
Mi mọ nǹkan tí mo fẹ́ sọ fún ẹ.
Ẹ ṣe
Because tí má orí mo ṣe ń fọwọ́ sórí
Ní sùúrù.
No,
fún ẹ.
Ẹ ò ń sọ bí pórí mi ò pé o fẹ́ sọ bẹ́ẹ̀ wọ́n fọwọ́ sọ pé orí ọkọ ẹ ò pé.
Ní sùúrù, Àní o get
Is that
Ẹ ṣe sùúrù.
Kúnlé.
Calm down now, mi mo fi dúró yàtọ̀ sí yàwó.
Kúnlé. Ó lọ Canada bíbo ló lọ lọ ó lọ ṣe research work tí ó kàn ẹ́ láì ṣe pé wà l'academics.
Oh, man, yo. Oh, God, Ṣé o mọ̀ pé opportunity ni gbogbo nǹkan?
Gbẹ́nu sọ́jọ́.
Na mo dẹ̀ sọ mama sọ wọ́n, can you imagine now?
Bọ̀dá mi.
This is very wrong, man.
Very wrong.
This is absolutely wrong.
Yo, yo.
Now gbogbo nǹkan tó ń ṣe tí n bá bẹ̀rẹ̀ sí ní play, ṣé o rí tí nǹkan tí mo lọ ṣe sọ́run, tí mo lọ ṣe fún ẹ lọ́hùn, tó bá click tán?
Títí gbogbo wa ló máa dáná.
Ẹ wo.
Àǹfààní tiẹ̀ náà ni o.
Àti pé ẹni tó ní ẹrú
Àǹfààní tiẹ̀ ni.
0 091, ṣó mọ̀ pé mi tẹ́lẹ̀ òun agídí
ó ló lẹ́rù náà.
Mi ò ta ọmọ fún ẹ o.
ibi tí mo wulẹ̀ wà yìí tẹ́lẹ̀ ó wulẹ̀ tí mọ̀.
Mi ìdẹ̀bi ọmọ tó máa lọ
Èmi ò.
Pé kí ni? O fẹsẹ̀ kan fẹ́ dúró náà lọ títí náà.
Ìgbà tẹ́mi dẹ̀ sí ní pé àjọ ẹ̀ṣẹ̀ fẹ́ rí mi níjẹ́ òfin tiẹ̀ bá tèmi jẹ́.
Yo. No, kò sí problem.
Ìwọ lọ yá few millions ní iṣẹ́ apá ẹ̀.
O tiẹ̀ o tiẹ̀ kọ́kọ́ béèrè náà.
Ó yá padà lọ ṣiṣẹ́.
Ó wá lọ Canada nìyẹn.
Oh, man.
Àwọn ẹgbẹ́ ẹ̀ máa overstay ń bẹ̀.
Oh, yo.
Táwọn ẹgbẹ́ ẹ̀ máa lọ gba no, wọ́n máa lọ gba asylum tí wọ́n á sọ wípé ilé ìlú ò fararọ,
Ṣé Canada ló ti ṣe yọ̀, yọ̀, yọ̀? Nǹkan.
Fararọ, wọ́n máa
tí wọ́n ó takú sọ̀hún, tí wọ́n mọ̀ fowó ránṣẹ́ lé. Ìwọ wá lọ.
Ó máa dá. Ṣé orí ibi tó sọ̀rọ̀ dé yẹn?
Ó wá dé padà in 2 weeks, ó lọ bá ní over ₦10 million.
No.
Kúnlé.
Sórí ibi tó sọ̀rọ̀ dé yẹn, mo fẹ́ bu ẹ tẹ́lẹ̀ bẹ́ẹ̀, máa sọ pé ó máa dáa fún ẹ. Reason ni pé sórí ọ̀rọ̀ asylum tó sọ yẹn gangan, ó farabalẹ̀, mi fẹ́ explain fún ẹ yọ that ibi tí a bá ọ̀rọ̀ yẹn dé, oh
Ipò ti gba asylum dé.
Mo fi wálé.
my God, ó click, tí ò bá click mi ní wálé náà.
Ní kẹ́yìn.
Ah, ó
Ó yẹ Ta ló máa lọ ṣe asylum?
Because the original Grandma, original arrangement ni pé after 2 weeks seminar yẹn, a máa wá dúró.
091 tó ti wálé. Ah.
Tí wọ́n á padà lọ.
Ṣé understand? No, ká tó padà lọ ṣẹlẹ̀, a máa dúró, a máa wá sáré fa ṣẹ́.
Wọ́n ti gba ilé. Zero
So iṣẹ́ tá a bá fà yẹn ló máa wá pọ̀ owó yẹn wá, ṣe
Ìyẹn jáde.
So kí ló dé tẹ̀ fi wá dúró?
nínú ẹ̀ a máa wá sọ ti
09
Ilé.
ilé tó bá ṣẹ́kù.
Ẹ tún fi lọ.
Wàá tún ẹ̀ṣẹ̀ wá.
Máa tiẹ̀ kó fún ní náà.
Wá dúró síbẹ̀? Kí ló wá
Ẹ lè fi padà.
Máa kó fún ní náà.
Nàìjíríà?
Zero zero nine 0915103.
Máa kó díẹ̀ fún, màá dẹ̀ fi díẹ̀ padà, kí ló lè tó yẹn?
Owó jóná.
Lórí pa miss asáré wálé lẹ́yìn 2
55, Èmi
Kò jóná.
weeks ká padà lọ.
kọ́ ló miss.
Kò jóná, owó jóná.
Orí pa miss ẹ.
Ah, ah, bọ̀dá mi wo orí wọn pè náà wọ́n mọ̀ tó ṣe.
Hello.
Ah, you know what
Ẹ
Ẹ káàsán mà.
I'm doing.
Yes, ma, ẹ kú ètò.
Ẹ ṣé mà.
Ah, ẹ wo lágbára orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá mà.
Thank you, ma.
Orúkọ mi ni Oyinkanṣọ́lá Kọ́lédọ̀yẹ láti Sókà.
Ah, ẹ ṣé Mrs Oyinkanṣọ́lá Kọ́lédọ̀yẹ.
Yo. Thank you, ma. Yo.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi dá sétò yìí, ẹ bá mi dá sọ̀rọ̀ Kúnlé, ọ̀rọ̀ yìí ti sú mi o.
Ọ̀rọ̀ yóò bá ìwọ̀n jẹ́ Kúnlé mọ́.
Bóyìnbó táwọn wá lọ báyìí tán lọ́sẹ̀ 2.
Èmi ìrírú ẹ̀ rí.
Wọ́n mí sílé ni.
Èmi ò tiẹ̀ wá gbọ́ rí o. Ṣé bẹ́ẹ̀ yẹn tiẹ̀ máa ń lo bóyá bí ọdún 10 tí wọ́n á tẹ̀sí gbàgbé wọn.
Tá gbàgbé wọn bẹ̀ tí wọ́n mọ̀ fowó ránṣẹ́.
Mo ní
Wọ́n miss, wọ́n miss.
Owó tí wọ́n gbà á ti máa san padà kan tó dé.
Àjò dàbílẹ̀ ni mà.
Wọ́n miss ìyàwó wọn ni.
Yọ.
Nígbà kan bá gbé fóònù fún wọn ká bá wọn sọ̀rọ̀.
Ẹ bá àwọn náà ń gbọ́, ẹ gbà wọ́n ní báyìí wọ́n ní
Ẹ bá ń gbé fóònù yẹn.
Bọ̀dà, ẹ kú ṣe dáadáa lẹ́dí.
Àmọ́ mi iṣẹ́ wa dáadáa mà yọ.
Ẹ kú àjọpọ̀ o.
Ok, ẹ ṣé mà yọ mẹ́.
Ìgbà tá a wá wálé lọ́sẹ̀ 2, kí wàá lẹ kó bọ̀ báyìí?
Oh, thank you very ẹ ṣé gan ni mà yọ mẹ́.
Wọ́n mú T-shirt bọ̀.
Ah, mo kó àwọn kankan bọ̀.
Owó tẹ́ kó bọ̀, owó tẹ́ gbà.
Biscuit àti chewing gum.
Owó ń bọ̀, ṣe you understand?
Owó ń bọ̀.
Bẹ́ẹ̀ a ti kọ́kọ́ kó àwọn ẹrù kọ̀ọ̀kan wálé.
Second hand.
No ma, ẹ gbọ́ mi dáadáa.
Ẹ má pa ìyá yìí ẹ̀jọ̀.
Ah, kò lè kú, ṣe understand yọ.
Ẹ ṣe mọ iṣẹ́ tẹ́ bá fẹ́ ṣe tẹ́ fi máa dé owó ìyá yìí padà wò.
Ẹ nǹkan tó ṣẹlẹ̀ ni pé
Ẹ wò, ẹ ṣe mà.
Owó báǹkì tiẹ̀ ní.
Owó báǹkì ni.
Àmì mà, àmì mà.
Ẹ wo
Ṣe bá bí amọ̀ ló ń gbàdúrà fún mi yẹn.
Mrs Oyinkanṣọ́lá Kọ́lédọ̀yẹ, ẹ wò, ẹ ní àǹkárá kan látọ̀dọ̀ Ọlá Gold Fabrics ní Alẹ́ṣinlọ́yẹ́.
Àwọn àgọ́ ṣe o, iléeṣẹ́ yìí ò ní bàjẹ́ o.
Àmì mà, ẹ ṣé púpọ̀.
Ọlọ́run á máa bùkún fún yín o, ẹ rà nù gbà mọ́.
Àmì, ẹ ṣé mà, so a máa fi nọ́mbà síta.
Iléeṣẹ́ náà ò ní bàjẹ́ o, ní ó máa tẹ̀síwájú o.
Àmì o.
Àmì mà.
Ẹ ṣeun mà.
Ẹ ṣé púpọ̀, Mrs Kọ́lédọ̀yẹ́ láti Soka, ẹ ṣé púpọ̀ mà.
Yes, ma. Yes ma, ó dà o.
Yes ma.
So ó yẹ kí n dúró, ṣe understand?
Inú mi dùn sí nǹkan tó sọ, wọ́n ní yóò lọ́dún 10 lọ́hùn.
Ṣé tí n bá lọ́dún 10 lọ́hùn, tí n bá lọ́dún 10 lọ́hùn,
Àwọn tẹ́mi mọ̀ tí wọ́n máa ń lọ. Wàá dẹ̀ máa fowó ránṣẹ́.
Òtútù yẹn máa fẹ́ pọ̀ jù.
Ojú ẹ̀ dẹ̀ máa gbà á.
Hello?
Why not?
Kí ló dé? Hello.
Èèyàn ló ń ṣe.
Oh my God, man.
Yọ.
Hello.
Hello. Yọ.
Yes, ma.
Hello ma.
Yes, ma.
Yes, ma. Ẹ káàsán ma.
Mummy Olúrẹ̀mí, à ń gbọ́ yín mà.
Ah, irú ìlú òyìnbó wo ni Kúnlé lọ?
Yọ̀ọ̀nà mú wálé o.
Mummy.
Yọ̀, yọ̀.
Yọ̀.
Irú tí Kúnlé lọ yóò dá o.
Yọ̀.
Yọ̀ọ̀yọ̀ ló mú bọ́ àti gbèsè.
Wọ́n mí sílé ni. Hello, à ń gbọ́ yín mà.
Mo sọ. Ah, irú ìlú òyìnbó yẹn ò dá o.
Ah, ó dẹ̀ da gan ni mà.
Má ṣe é lárugún o.
Amen. Yọ
Bó ṣe lọ ló ṣe bọ̀.
Nítorí tí ẹ̀mú bọ̀ náà dá ìyá ọ̀mẹ́, ìyá ọ̀mẹ́.
Àti gbèsè. Yọ̀ọ̀yọ̀ a ṣe nǹkan.
Ìyẹn ní èso gbèsè.
A dúpẹ́ lọ́wọ́ ọlágòdì owó níbi pọ́ńkẹ́lẹ́ o.
Àmín, àmín.
Thank you.
Mo ti gbà tèmi o.
Oh, thank you very much, ma.
Ó ga ìgbàjù new design ni o.
Thank you, ma.
Wọ́n ní di pẹ́ńkẹ́lẹ́ yìí náà máa lọ rí ẹ̀ máa bọ̀ rí ẹ̀ ní ṣìrì o.
Àmín mà.
Ẹ̀ ní sẹ́rù yìí o.
Àmín, àmín.
Àmín mà.
Irú ìlú òyìnbó tí Kúnlé lọ yìí ò dáa o.
Ah, ó dẹ̀ wá dá o.
Yọ̀ mẹ́.
Yọ̀ yọ̀ gbogbo kó bọ̀ wọ́n dẹ̀ tún wọ́n tún gba gbèsè báǹkì o.
No, only reason.
Ẹ wo Màámi, kí lẹ suggest pé kí ni kí n ṣe báyìí?
Yọ̀ plus gbèsè.
Ah.
Well, I hope the bank will not repossess the building.
Ẹ wo. 091 51 zero 3 55
No, wọ́n lè repossess anything, ó ní bá ṣe máa ṣe.
Owó ní ààbẹ̀.
55. Ìgbà wo ló ti gba owó?
Ó ní bá ṣe máa ṣe grandma.
Ó ní bó ṣe
Ẹ má máa wà negative.
ṣe fún ẹ.
Ẹ má máa wà negative.
Sórí
Ẹ máa
Tiẹ̀ jẹ́ kó yà tẹ̀ láàrin ara wọn.
Realistic, my dear, realistic.
Ah.
0 9 1 51035555.
Yọ̀ yọ̀ làmúbọ̀.
That is the number to call in to be part of the show. Sórí Kúnlé, mo máa ń sọ nǹkan fún ẹ. At this
Yọ̀ yọ̀ àti gbèsè.
Ká ní mo wá Kí n dúró, kí n kúkú má wálé mọ́ gan.
point, ó yẹ ó yẹ ó yẹ ká ti mọ ability. Ó yẹ ẹ ò bá máa wálé.
Ṣé ti rí?
Ok, wíwálé tó wálé báyìí.
Kí ká ní mi wálé sí.
Tó bá yá, wọ́n máa sọ pé ọkùnrin ṣe gbá, ọkùnrin ṣàwo,
Gbogbo àwọn kan nonsense ọkùnrin ṣàwo, ọkùnrin lọ kò padà, kò wẹ̀yìn, ó ní mi padà dé sìn.
Tó tún di wàhálà lẹ́yìn.
Wọ́n á fún mi problem, man.
Hello ma.
Hello.
Yes ma.
Ẹ káàsán ma.
Ẹ káàsán ma mẹ́.
Fata ló ń sọ̀rọ̀ láti ìdí kan.
Ok, àǹtí Fati, ẹ bá wa dá sétò mà o.
All right ma.
Àbúrò Kúnlé.
Ẹ ṣé jàre, àǹtí Fatia.
Ìlú òyìnbó tẹ lọ yẹn kò wá òkè kè ṣé ìlú òyìnbó gidi o.
Ẹ ṣé ma, ẹ bá mi sọ fún
Ah, yo, my God.
Àmì sọ pé láti kọ́ lọ gan owó tó máa máa sẹ́ǹtì síyàwó wọn gan lójoojúmọ́ gan.
wọn.
Ó máa níye tán máa máa gbà yín kàn lọ kí ni wàá lẹ mú bọ̀.
Bó ṣe lọ ló ṣe bọ̀.
No, ó ní reason.
Ìyàwó jẹ gbèsè kalẹ̀ iṣẹ́ kan tẹ́wọ́. Ẹ tẹ́wọ́ pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́. Òyìnbó kọ́ ìlú òyìnbó kọ́ lẹ lọ.
Ẹ wọ́n sọ yọ ẹ gbóyìnbó ẹnu wọn ni.
Àǹtí Fatia.
Ní o gbèsè.
Àǹtí Fatia.
Sá.
Ẹ pẹ̀lẹ́ mà.
Yọ.
Ẹ káàsán sá.
Ṣe rí nǹkan tí mo fẹ́ try láti sọ fún yín mẹ́n, ó ní pé ìlú òyìnbó tí mi lọ yẹn yọ, ó ní àwọn kankan tí mi lọ prepare lọ́hùn fún ìyàwó mi mẹ́n.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ, ó sì
And then owó yẹn, wọ́n ti ń pile owó yẹn jọ yọ.
Ẹ wo ẹ ọmọ alájẹ ni wá.
And then, ẹ calm down, no problem.
Ẹ jẹ́ adé ojú ọjà. Ìgbà tá a bá dé látòjú ọjà, a máa lórí ọ̀fẹ́ láti gbé àwọn òpin tó kù.
Èló ni ordinary 50 million naira tá a yá tá a nílé dá padà?
We go on this quick commercial break.
Èmi lẹ́kọ̀ọ́. Wọ́n gba yọ̀ọ̀ lamẹ́ríkà.
Àyàwó náà wá fi dúró.
Ó ti dá.
Wọ́n dé Canada.
Ìkànnì ẹni gidi kẹ́ máa gbọ́ Ọ̀nà 103.5.
Ọ̀nà 103.5 FM, ìkànnì alápọ̀nlé ni wá.
Láì dènà pẹnu, Umrah àti Hajj nílé iṣẹ́ Aljanna Travels wẹ̀lẹ̀mú ni. Alhamdulillahi Rabbil Alamin. Gbogbo àwọn tó ń bá wa rìnrìn àjò ló ń kan sára tí wọ́n sì ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba Allah láì kábàámọ̀ nígbà kọ̀ọ̀kan. Ilẹ̀kùn tún ti wá sí fún ìforúkọsílẹ̀ Hajj 2025 tó fi mọ́ Umrah Ramadan tó ń bọ̀ lọ́nà dẹ̀dẹ̀ yìí. Àwọn èèyàn ti ń forúkọsílẹ̀. Gbogbo àwọn tó ti ń bá wa rìnrìn àjò ló lè ròyìn pẹ̀lú ìgbádùn àwọn òtẹ́ẹ̀lì tó ṣàrà ọ̀tọ̀ tí ò jìnnà sí haram ní Maka àti Madina, oúnjẹ tó dọ́sọ̀ lójoojúmọ́ tó fi mọ́ síyára ọ̀fẹ́ fáwọn alálàájì wa. Tó bá ti wáyà yẹn, má fàkókò játa àmọ́ èyí tó bá wù yín nínú ètò Hajj 2025, basic, executive, standard tó fi mọ́ VIP wà ńlẹ̀. Ẹ kàn sí Aljana Hajj and Umrah Services Nigeria Limited lólùlé iṣẹ́ wa tó wà ní Navada Plaza, 140/142 Liberty Road, Elewure Bus Stop, Ìbàdàn, tàbí kí ẹ pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 09044444945 tàbí 07037117801. Àṣepé iṣẹ́ bí ẹni fẹ́ràn jẹ̀kọ ní Hajj àti Umrah ní Aljanna Hajj and Umrah Services Limited.
Gbogbo onínáwó pátá tó fi mọ́ gbogbo aláṣẹ chicken tẹ́ fẹ́ lò, bó ti wù kó pọ̀ tó, JMG ni ẹ máa bọ̀. Ẹ má wulẹ̀ làágùn jìnnà mọ́, JMG Frozen Foods ni ẹ máa bọ̀. Oh yes, whatever occasion it is, chieftaincy ceremony, housewarming, naming, birthday party or whatever occasion it is, JMG Frozen Foods has got your back for whatever number of chickens you may desire. All caterers, worry less, as JMG is there for you to take care of your chicken supplies, be it whole chicken or in pieces.
JMGs will cut, will pack and deliver to wherever you want it. Àjẹpẹ́ tẹ́ ẹ bá ti ń ronú ìnáwó, ẹ ṣáà máa ronú JMGs fún irúfẹ́ iye chicken tẹ́ ẹ bá ń fẹ́. Bó ti wù kó pọ̀ tó, kò sí wàhálà kankan. Ẹ kàn sí JMG Frozen Foods lẹ́nìí ní Plot 2, Block F, number 6, Olúbàdàn Avenue, Olúyọ̀lé Estate, lẹ́bàá Fumac Pharmacy, Ìbàdàn, tàbí lẹ́ka àwọn tó wà ní off New Garage, Akala Expressway, lẹ́bàá Anchor Mall, Kátó-Déré Akari Junction, Ìbàdàn. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè 09062864238 tàbí 09062968870. Think Party Chickens, think JMGs.
Òdodo lọ̀rọ̀ Yorùbá tó sọ pé bàbá dóko bàbá ẹlòmíì rí, àní kò sóko tó joko bàbá ẹni lọ. Ìgbà tí mo dé Subcam Leading Hotel and Suites ni mo fìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ láìsí àní-àní, ìgbádùn sodo síbi kan ju bìkan lọ. Subcam is centrally located in a secure environment that gives you rest of mind anytime, any day. At Subcam, our goal is to offer our guests a comfortable, affordable and exceptional accommodation. There is also event and conference hall for all occasions with watertight security. Our restaurant serves local and continental cuisines. Assorted drinks are also available in our bar whenever you want it, alongside Wi-Fi coverage and top-notch laundry with other facilities too numerous to mention. Seeing is believing. Subcam Leading Hotel and Suites is at Plot 3, Mechanic Scheme, opposite New Garage, off Ijebu-Ode Road, Ibadan, Oyo State. Telephone 090 6466 7569. Subcam Leading Hotel and Suites. In hospitality, we lead.
Ìkànnì ẹni yìí ní kẹ́ máa gbọ́, Ọ̀nà 103.5.
Ọ̀nà 103.5 FM, ìkànnì alápọ̀nlé ni wá.
Ọ̀rọ̀ ọkọ pẹ̀lú ìyàwó.
Ojú Olúwa ló lè tó.
Ọ̀rọ̀ ọkọ pẹ̀lú ìyàwó.
Ojú Olúwa ló lè tó.
Ọ̀rọ̀ ọkọ pẹ̀lú ìyàwó.
Ojú Olúwa ló lè tó.
Ọ̀rọ̀ ọkọ pẹ̀lú ìyàwó.
Ojú Olúwa ló lè tó.
Ẹ bá jẹ́ ká fọkọ láya sílẹ̀.
Ká rọra takété, ẹ bá jẹ́ ká fọkọ láya sílẹ̀, ká má joyè agbọ́tẹ̀kù wí fẹ́yẹ́.
Yes, welcome back. The show is still Real Talk with the Ladies Plus One. And like we told you earlier, you can get to be part of this show. We want to have your engagement. We want to have your feedback. We want to hear from you. You know that drama we had, we actually have this discussion around a family, especially Kunle and Titi and Auntie Shola, and of course, Grandma also in the house. Kunle made a terrible decision that is affecting the family already. And now we want to talk about decision making in family, the consequences of bad decisions and how it affects the family. And when it comes to decision making, who are those, abi in particular, who should make major decisions, especially when it comes to traveling and relocation and whatever it is?
Investment.
Investment, financial decisions when the two parties are contributing. There are times when the man is the only one making all the money, and sometimes the person that work for the money could actually say, "I can dictate."
How
Ẹni tó lówó ló lè sọ pé bó bá ṣe wù mí ni mo ṣe.
Báyìí ni ká ṣe spend ẹ̀.
And at the same time, tó bá jẹ́ pé ẹnìkan rówó náà, a lè tún jọ jókòó náà Kájọ gbé wò, kájọ yẹ̀ wò, kájọ evaluate ẹ̀. You can be part of the show. The phone lines to call again: 09151035555.
And of course, I would really appreciate, we would appreciate if you people would help us share, share, share across all your social media handles.
Miss Grace, ẹ tún yáwó lọ travel.
Bẹ́ẹ̀ ni o, competition.
Ah, èmi Mi ìrírú ẹ̀ rí o. Wọ́n fẹ́ meet up ni.
Ah, kó lè dá
Lamidi Hamidu.
Àwọn náà fẹ́ débẹ̀ rí.
Ọ̀nà FM láwa yìí o, Ọ̀nà FM ò ní bàjẹ́. Ẹ òkè òkè là á máa lọ. Ẹ ṣé púpọ̀ tẹ́ ẹ̀ ń darapọ̀ pẹ̀lú wa. If you are watching us, please let us know where you're watching us from. We like to know where you're watching us from. So very quickly, sweetheart.
Okay, just like what we've been saying, I feel that making decisions in the family is critical. Okay, it's a bedrock to how the peace and the flow of the family would be, the general flow of the family atmosphere would be like.
Okay, let's take this call, please.
All right.
Hello.
Hello, ma.
Yes, Ma.
Hello, ma.
Mummy Daniel láti Bódìjà ló ń sọ̀rọ̀.
Okay, Mummy Daniel, ẹ káàsán. Ẹ bá wa dá sétò mà.
Yes, ma, ẹ kú ètò.
Yes, ma.
Uncle Kúnlé.
Present, ma.
Ah, mo láti irú London tẹ lọ yìí o.
Ẹ máa ṣeun.
Canada Lásìkò òtútù.
Kí Canada ní mi lọ. Canada ní mi lọ, man.
Canada.
Wọ́n lọ́sẹ̀ 2.
I went to Canada, man.
Ẹ tún bá náwó tán lọ́hùn, ẹ wá wálé.
Wọ́n ti bà ná owó.
No, mi náwó tán, mi lọ fi prepare, mi lọ fi prepare ground fún ìyàwó mi.
Wọ́n tiẹ̀ jẹ gbèsè kan tó lọ.
Kò sígbà tí ò ní di bẹ́ẹ̀.
Ẹ jọ̀ọ́, sister, torí Ọlọ́run, kan lé mi.
Wọ́n fi ṣe Reconnaissance.
Mi lọ prepare.
Ẹ gbọ́dọ̀ lé wọn kúrò lé ní o, kán lọ wówó tán náà yẹn, kán lọ wá wá padà.
Ah, ẹ jọ̀ọ́ mà.
Èmi ò rírú ẹ̀rí àwọn tẹ̀mí mọ̀ tó máa ń travel, wọ́n lò bí ọdún 10 lọ́hùn, wọ́n mọ̀ fowó ránṣẹ́ lé.
Kójú ẹ má máa wà lọ́nà ni.
Ẹ fẹ́ lé ọba kúrò láàfin ẹ̀.
Èmi títí láyọ̀.
Àbọ̀mọ tó lóyún kan tó lọ.
No, mi.
Tó wá wò náà nìyẹn.
Ó ti dá.
Ah.
Kó má bàa pọ̀ ọmọ ọdún 10 kan tó dé.
Mummy Daniel, kí ni advice yín fún mi jàre gẹ́gẹ́ bí ìyàwó Kúnlé?
Ẹ, kí lẹ fẹ́ ṣe náà, àfi kẹ́ ẹ dáríjì wọn.
Ẹ máa ṣe nǹkan tí mo ṣe láìkí nìyẹn.
Ta lásán gbèsè 10 million?
Ẹ, ẹ dáríjì wọn, Ọlọ́run á
Ẹ ọ̀rọ̀ gbèsè ńkọ́?
Ibo láti rí 10 million gbèsè?
Ọlọ́run á san.
Ilé ibo náà máa gbé?
Wọn bá ṣe wà yìí, wọ́n ti bà náà wọ́n.
Ẹ kàn fi wọ́n yáfà, téèyàn bá ti jẹ gbèsè, á lọ ṣiṣẹ́ fún ẹni tó ní gbèsè.
Mummy Daniel, Mummy Daniel, ẹ jọ̀ọ́, ẹ bá mi try láti ibẹ̀ wọ́n. Mi ò really, ó ní purpose tí mo fi ṣe torí tiwọn náà ni.
Wọ́n he mi lẹ́kọ̀ọ́, wọ́n ra yọ̀ọ̀yọ̀ lọ níbi tán ti ń bọ̀.
Má.
Ẹ má bínú, ṣe gbọ́.
Ẹ ṣé mà.
Kò burú o, ẹ ṣé púpọ̀, Mummy Daniel.
Ẹ jọ̀ọ́, kí ló advice tẹ nífẹ̀ẹ́ mi gan fúnra mi mà?
Uncle Kúnlé, ẹ try láti serious, ẹ má máa ṣe bẹ́ẹ̀ yẹn mọ́.
Ṣọ́ọ̀nì lọ check mental health wọn.
Mo ti ọ̀bẹ ti gé ọmọ lọ́wọ́ náà ń sìn iṣẹ́ mọ́, kán má bínú torí tiwọn náà mi ṣe ṣe.
Ẹ ṣé púpọ̀, Mummy Daniel.
Ẹ ṣé gan ni mà.
Tẹ́ darapọ̀ pẹ̀lú wa.
Thank you very much.
Thank you.
Yes, ma.
Yeah.
Hey.
So à ń sọ̀rọ̀ decision making ní family, consequence ẹ̀, because a ní àwọn tó ń go through irú situation yìí this time. The husband has actually gotten the family into a mess. Way out la fẹ́ sọ, ẹ jọ. So if you are calling us now, ọkùnrin tí ò bá dá ní decision making, kí ni way out? Kí ni ìyàwó ẹ̀? Kí ni irú àwọn ìyàwó ẹni bẹ́ẹ̀, kí ni kàn ṣe?
All right. So I was saying that decision making should be a co, how do I put it now? It should be done between the two people that are in the marriage. But in the event that the man has messed up, I think the next best person should step up and begin to think of how you can rectify or remedy the situation. Ẹni tó bá wà, gbogbo wa la ní strength wa in certain areas. So nínú ọkọ àtìyàwó, ẹni tó bá ní strength in the aspect of finance should handle finance, carrying the other person along anyway. Ẹni tó bá ní strength in another aspect, bóyá investment, should be the one in charge of that, also carrying the other person along. That's my opinion.
And I also want to say we need information when making decision, Major decision.
Decision.
So we need to get all the information we can get before we go ahead.
And we should run it by our spouses.
and make decision. Oh, Dr. Katie.
Well, I'm thinking that the foundation of the home matter. In a family where they are not equals in processing information, and somebody had traveled for some time without informing the other person, so it means there's a trust deficit in that family. So it means the decision making process will be like troubleshooting. But in the normal space, if you're going to implement the decision, because if the man gives the instruction, people will have to carry out the instruction. So the instruction must be easily understood. So everybody that is important, stakeholders in the decision should be involved. For example, in that play, He's actually using the house as a surety for the loan. The wife should know, because some people have become homeless because of such. So many people have sold ancestral lands because they wanted to travel out, only to be deported out from the airport. So it means that things like that, we should understand the difference between fixed deposit, fixed assets, and current assets. So people should save their money to limit the risk that we accrue, and people shouldn't travel in a hurry.
And now that the family is in a mess, what should the wife do?
Well, I think it depends on the person that is involved. Depends on the character too. I think 10 million is a lot. That has already broken the home in some cases. Okay, because where will they be accommodated now? All the savings, you know how many people can make 10 million in 10 years in the Nigeria of today. So I think that risk is just too high. It shouldn't be made without deposits.
And now that the risk is there, what should she do?
Yeah, ibi tá à ń lọ gangan nìyẹn.
Well, it depends on the coping strategy. One, the man, I think the man should.
Mo fẹ́ ká dig ẹ̀ deep, Dr. Katie.
Nǹkan tó wà ń bẹ̀ is very simple.
So that káwọn tó ń bá wa bọ̀.
The man should look for 10 million o. His family members should contribute the money.
Ṣé àǹtí Ṣọlá àti
Ẹni tí ò bá ti
Orúkọ mi o.
Ṣé àǹtí Ṣọlá ló fẹ́ bá wá 10 million naira ní ta ni?
No, ká sọ òótọ́, ẹni tí ò bá ti níyàá kì í dégbò ẹ̀yìn.
Ìgbà tó ti wá dégbò ẹ̀yìn báyìí nǹkan.
Kó lọ máa wò nílé ìwòsàn.
Ó yá.
No, I will never accept that the wife or the family of the wife.
Ẹni tó ṣẹlẹ̀ sí ń gbọ́ o. Reasons mo fẹ́ ká wà ká serious, and tẹ bá ń gbọ́ wá ń lé, tẹ fẹ́ advice irú ìyàwó tí irú nǹkan báyìí ṣe, because akọ ó jọ bí eré, kò kí ń ṣeré o.
Ṣeré o.
Ó dáa.
Ṣe rí nǹkan táwa fi ń rẹ́rìn, nǹkan tí ọlọ́rọ̀ tí ó fi ń sunkún ni. So tẹ bá wà ń lé, tẹ ń gbọ́ wá, tẹ wá rò bóyá ẹ lè ní idea kan méjì tírú ìyàwó bẹ́ẹ̀ yẹn lè ṣe going forward. Ẹ jọ̀ọ́, ẹ bá wa dá sí.
Ìyàwó ẹni tó lọ fi ilé family jẹ gbèsè. See, decision making is about collaboration. Ìyẹn já sí pé mo sì mọ̀ pé mo nílò èèyàn yìí, èèyàn náà nílò mi. Téèyàn bá ti lọ dẹ́tẹ̀, á dá gbogbo o. No, we have to be realistic. Ìwọ ló máa wá 10 million lọ́sìn? Ṣé wọ́n á tọrọ ni wọ́n á fi sórí íńtánẹ́ẹ̀tì pa à ń béèrè owó?
09151035555, nọ́mbà tá a fẹ́ kẹ́ bá wa fi dá sí nìyẹn. Ok, family yìí ti rí bó ṣe rí ń sìn, ọkọ ti lọ, ó ti dé, ó náà miss ìyàwó lòun fi sáré wálé.
Irọ́ nìyẹn.
Gbèsè 10 million, irọ́ pọ̀.
Lórí irọ́.
Lórí irọ́.
Lórí irọ́.
Gbèsè 10 million jẹ̀rẹ̀ nílẹ̀.
Ibo náà ti máa mú?
Yìí. Ìyàwó wa ń wòye pé kò dágbére ńgbà tó ń lọ o.
Ó dẹ̀ foyún sílẹ̀ ńlé o.
Ìyàwó ṣẹ́mọ̀, ẹ jọ, kí ni kí kí ni kíyàwó ṣe, Pastor Fuji?
Ọmọ ọlọ́mọ
Well, ẹ tọ́rọ̀ bá ti rí báyìí, ẹ kó má ti ṣẹlẹ̀ ní, tó bá ti ṣẹlẹ̀, solution náà lèèyàn máa wá. Oh, I think we had a call.
Ojú òpó yẹn ń já. Ẹ ojú òpó yẹn já.
Ṣe rí ẹ, Ọlọ́run má jẹ́ kí a rí àìdá. Àdúrà tí gbogbo wa ń gbà ní, àmọ́ tá àìdá bá dé, èèyàn ò yànjú ẹ̀ náà ni. And I believe that major, ṣé rí, major decisions, I've said it before that there are two categories of decisions: minor decisions and major decisions.
Báwo?
Traveling, relocation, and stuff like that are major decisions.
They are major decisions.
And I think major decisions should be done by the two. It shouldn't be a solo thing. Sincerely, it shouldn't be a solo thing.
Shared responsibilities.
Yeah, the two should be involved in making such decisions. Wọ́n á ti jọ wo pros and cons ẹ̀. Ṣe understand mi sìn?
Tó bá jẹ, tí ò jẹ, tó bá jẹ.
Tó bá ya ló Kò ní kì í ṣe pé bóyá ó dá ṣe.
Tí ó bá jẹ́ tún jẹ.
Wọ́n consequences àwájọ.
Òun làwọn bàbá ṣe máa ń sọ pé àdáṣe ló àdáṣe wọ́n náà ṣe sọ pé àdáṣe ló máa Wọ́n ṣe sọ pé àdáṣe ló máa ń hun ọmọ.
Ó máa ń ọmọ. Ìbà ọ̀dẹ̀ lè hun ọmọ.
Wípé, Wọ́n ní ẹjọ́ tọmọ bá pe kú, ó máa da jẹ, tó bá pa ẹja, ó máa da jẹ, ẹjọ́ tó bá pààrọ̀ gidigba, ó máa
Àárọ̀ gidigba.
Á lọ pa á lọ pa àwọn àǹtí Ṣọlá.
gbé ó máa pe àwọn ó máa pe àwọn pa ó máa pe grandma náà, ó máa pe mummy Títí náà.
Àǹtí Ṣọlá ló máa
Àti
Mummy òbí ọmọ.
Ó máa pe Títí, Títí gan ló máa kọ́kọ́ wá bá Títí, máa wá amplify mummy Títí máa dá sí, Ṣọlá máa sọ̀rọ̀.
Kó tó pe Ṣọlá.
Ṣé kò ní pe Títí náà?
Á kọ́kọ́ pe Títí.
Á kọ́kọ́ pe Títí.
Títí wo? Mo ti mọ mummy.
Ṣọlá ni ọkọ ẹ̀.
Mo dẹ̀ mọ̀ pé mummy Títí, mummy Títí, the next thing tí mummy Títí máa sọ ni pé
Ilé ibo ló máa sùn lọ́la?
Canada.
gba pálí ẹ̀, Canada yá.
Bóyá ọkọ lọ ṣiṣẹ́ ń bẹ̀.
Ẹ wo Ọláwùmí, ẹ jẹ́ nǹka comment.
So, èmi believe pé ẹ ka comment, ẹ ká tó tẹ̀síwájú.
Ọláwùmí Tàlàbí Ọláyínká Ọkùnkúnlé, well done jàre, no mind àǹtí Títí à ẹ.
Ẹ máa ṣeun jàre. Tó bá work out ńkọ́?
Ó yá, mò ń gbádùn yín jàre.
Nǹkan tí mò ń try láti sọ ni pé tọ́rọ̀ bá ti rí bẹ́ẹ̀ yẹn, ó ti rí bó ṣe máa rí.
No, but láyé àtijọ́-
Ah, àwọn méjèèjì nígbà tó ti lè ṣùpọ̀ láti make major decisions tí ò ti fi lọ, àmọ́ ṣé ẹ wá gbọ́, ó fi lọ, kò fi lọ, méjì ti
Tí ò ti fi lọ.
Yóò kàn.
méjì ti parapọ̀, ó ti dẹyọ kan.
No, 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 I don't agree.
So, No, méjì ti dẹyọ kan. Ṣẹ́rí tó bá délẹ̀ tán jọ máa ṣe ẹ̀ Mo ń sọ- Ẹ, ìgbà tí
The bank is going to repossess the home. Ibo náà wá máa sùn?
No, ẹ ara nǹkan tí mo sọ ni àwọn méjèèjì náà máa jọ jókòó sọ tọ́rọ̀ bá ti rí bẹ́ẹ̀ yẹn.
Hello.
Ah, kó má ti délẹ̀ ni.
Hello.
Hello.
Yeah.
Ojú òpó tẹ́ bá ti fẹ́ pè wá, ẹ jọ̀ọ́, ẹ yí rédíò ẹ yí sísàlẹ̀.
Rédíò yín lọlẹ̀ ká lè gbọ́ yín dáadáa. So tó bá ti délẹ̀ bẹ́yẹn, àwọn méjèèjì náà máa pèrè àwọn jọ. Tágbára àwọn méjèèjì ò bá ká, that's what the beauty of relationship is all about. There are good ships.
Beauty of relationship ìgbà tó di gbèsè.
Mo ń bọ̀. Ẹ bó ti wù kó rí náà, kó má ti ṣẹlẹ̀ bá ti ṣẹlẹ̀, òun náà ṣe máa ń sọ pé
No, nǹkan tó máa ń ṣe láyé àtijọ́ ni pé ẹni tó bá jẹ́rú gbèsè bẹ́ẹ̀, wọ́n á fi ṣọ̀fà. Á lọ máa ṣọ̀fà níbi tó ti máa máa ṣiṣẹ́ tán, wọ́n máa sanwó.
àwọn pé àwọn àwọn tó yí wọn ká náà máa ṣe kí ni, excuse me, ẹni tá a bá sùn tì náà la máa jarun pálọ̀. Tó bá ti délẹ̀ báyìí, àwọn tó kù wọ́n á
Bí ìyá tí ì ṣiṣẹ́.
Hello.
pera wọn lọ́tún lọ́sì ni.
Hello.
Yes, ma.
Yes, ma.
Ẹ kú ètò, àní dààmú.
Àmín.
Orúkọ mi ni Miss Bọ́lá Tuntun Akínwádé.
Ok, ẹ bá wa dá sí ma.
Yes, ma.
Ṣe rí nǹkan tẹ́ ẹ̀ tó fẹ́ dá sí ni wípé wọ́n ti sọ tán ṣe dé yẹn. Ẹ wo ilé, ẹ wo ìfẹ́ ẹ jọ fi tilẹ̀ tẹ́lẹ̀, kò sí tẹ́tẹ́ ṣe é tàn mọ́ra ni.
Ṣé kò lọ commit suicide ni?
Ẹ̀hẹ̀n. So gbogbo bí tí ẹ ti wọn
Ibo lẹ ti máa rí 10 million?
Ẹ ní sùúrù, ẹ jẹ́ kán sọ.
tẹ́lẹ̀. Hello.
Mò ń gbọ́ yín mà.
Gbogbo bí tẹ́ ti ń assist, gbogbo bí tẹ́ ti ń assist wọn tẹ́lẹ̀, gbogbo ẹ̀ lẹ́ máa reduce.
Ok, kí n reduce ẹ̀.
So ẹ ní assistant kan tẹ́ ẹ ṣe fún wọn, ẹ ti mọ orú èèyàn tí wọ́n jẹ́ nìyẹn. So owó tí ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa ná, nítorí pé kò sí ọkùnrin kankan ta mọ́ ní
Ìwà dájú nìyẹn.
Tó lè bá yàn
èkó.
No, Eléyìí wọ́n máa jẹ gbèsè mà ní wọ́n fi lé wọn dá
san gbèsè.
So, bẹ́ẹ̀ bá dẹ̀ ro kinní yóò ro ti àwọn ọmọ.
gbèsè.
So kì í sì ní fẹ́ sọ nìyẹn. Ẹ̀yin lè máa ti mọ bó ṣe jẹ́, ti mọ orú èèyàn kan jẹ́ pé àpà ni wọ́n.
Àpà ni wọ́n.
Arúgún.
Àpótílétà.
Arúgún.
Ẹ wo, ẹ ṣe gan, Mrs Bọ́lá ti tó.
Tó bá lọ work out ńkọ́?
Bí èwo ń bẹ Wípé wọ́n ń padà sí ọ̀lọ́
Ẹ wo, ẹ ṣe púpọ̀ mà. Ṣé rí mo like
Mo dóde yín ta o, mo fẹ́ gbẹ̀bùn mi o. Mo lẹ́bùn lọ́wọ́ yín jẹ̀dógún.
Kò burú, ẹ máa bá wa, a máa pàdé yín sí. Ẹ ṣé mà. So mo like practical response tí wọ́n fún wa.
Ó ti gbọ́, yes, ma.
Ṣe rí pé, ok, ẹ ṣé mà.
Ma.
Ṣe rí pé èèyàn ti mọ̀ ibi tí mo fẹ́ ká kojú sí gangan nìyẹn. Now ó ti lọ ná, ó ti dé, kí ni kíyàwó gangan Kí ni kó ṣe?
Kí ni kó ṣe?
Because ṣe mọ̀, ọbẹ̀ ti gán ọmọ lọ́wọ́ gbogbo yẹn, kí ni kíyàwó ṣe? Mo láì nǹkan tí Mrs Bọ́lá ti tó sọ, wọ́n ní ó ti àti mọ ipá pa ni kíyàwó kó mú owó ẹ̀ kó ọ̀rá máa fi feed àwọn ọmọ ẹ̀.
I think the practical aspect No, I understand.
No, that's her own opinion.
Which is valid.
No, she's okay. It's valid. I'm just saying that another practical way to look at it is that káwọn méjèèjì kán ya kóra wọn lọ sí ìlú ibì kan tí wọ́n á ti lọ máa fira wọn ṣọ̀fà, kán kọ́ ọmọ fẹ́mi.
Ṣé kán sá lọ ni?
Ibo kí no, wọ́n gbọ́dọ̀ wá 10 million yẹn jáde, wọ́n 10 million ti máa jáde.
10 million easy àti wà.
Ẹ àní wọ́n á lọ ṣiṣẹ́ lùbòmí, ṣebí ilé wọ́n sì bank will repossess it. So wọ́n á lọ lùbòmí lọ ṣiṣẹ́, wọ́n á kọ́ ọmọ sọ́dọ̀ grandma kọ́ máa jẹun, kọ́ máa lọ school. Títí tí wọ́n á fi ṣiṣẹ́.
Grandma èwo?
Èmi ni màá tọ́jú ọmọ. Èèyàn gbọ́dọ̀ kọ́ ọmọ fún yín nílé tí ò kì í ṣe.
Èèyàn gbọ́dọ̀ kọ́ ọmọ fún Àǹtí Ṣọlá.
Ó dáa, ó dáa, ṣebí Tí grandma bá máa gba ọmọ in that case, wọ́n ní tí ẹṣin bá dá ni à ń ṣe kí ni o, à ń tún gùn ni.
Èèyàn gbọ́dọ̀ kọ́ ọmọ fún yín. Èèyàn á gba ọmọ ẹ lọ ṣiṣẹ́. Ẹ gbà Ẹ gba Russia lọ.
Á dẹ̀ tún try.
Zero nine
Á try.
Báwo lẹ ṣe jẹun? Kí lẹ fi dúró?
Bóyá this time around á thrive.
091 09151035555. A fẹ́ gbọ́ response látọ̀dọ̀ yín. 091, ẹni tó nọ̀rọ̀ yìí ń gbọ́ wá. So reason tí mo ṣe fẹ́ a fi ń ṣàwẹ̀wà lóòótọ́, but nínú eré yẹn àgbà tí mò tọ́ ti yín bẹ̀.
Honestly, ẹ̀yin kan ní kẹ́ ẹ pè wọlé, kẹ́ ẹ jẹ́ ká mọ kí ni opinion ní, kí ni tẹ́yìn rò pé ó yẹ kó jẹ́ solution. Ẹ bá wa pè wọlé.
zero nine one 51 zero three
Kẹ́ ẹ fìyẹn ṣe assist fún wa, kẹ́ ẹ assist wa.
Assist márùn-ún àbí?
Ẹ assist márùn-ún.
Tó bá kọjú sí ẹ kò tá.
09151035555, nọ́mbà tẹ́ fi máa bá wa pè sí nìyẹn. Mrs Bọ́lá ti tó ti sọ opinion wọn, and èmi lọ́nà kan mo fẹ́ fara mọ́ opinion because when a man makes such decision without involving the wife, ìtumọ̀ ẹ̀ ní pé ká ní bó ṣe lọ yẹn, ká ní ó jẹ lọ, ó ṣeé ṣe gan kó má
Mo tiẹ̀ nífẹ̀ẹ́ contribution wọn.
Kó má wálé.
Kó má rántí obìnrin yẹn.
Kó má rẹ̀yìn, Kó má wẹ̀yìn mọ́.
No, tí ẹ fẹ́ tọ́jú tó lóyún ni.
Ṣebí torí ẹ̀ ló ṣe lọ ṣe.
No.
Torí ẹ̀
Ṣe rí nǹkan tá a fi ń sọ nìyẹn pé open communication gbọ́dọ̀ wà in marriage.
Kò sọ fún pé òun lọ.
Very important.
Actually, open communication is very important, especially when
Very important.
To every decision there is always
it has to do with major decisions.
Consequences.
And in a marriage there are collaborations.
Exactly.
Hello.
Because if you don't tell me, I can't support you.
Major decisions Emphasize.
Ẹ káàsán mà.
Yes, ma.
Yes ma, orúkọ mi Wúrọ̀lá láti Àyègbàmí, Aláró.
Ok ma, ẹ bá wa dá sétò mà.
Àyè gbà yẹn, ẹ dá sètò.
Ẹ wò kó wọ́n ṣe wà ẹ kọ́ lọ wówó ni. Because ó fi ṣòwò gbogbo ẹ̀ pátápátá, wọ́n ti fi dúró ní báǹkì, kò sọ̀rọ̀.
Kán lọ gbàrú.
Ìyàwó rẹ̀ ni kó ṣe kí ni, kó tẹpá mọ́ṣẹ́ rẹ̀, kó dẹ̀ máa tó àwọn ọmọ rẹ̀. Ṣùgbọ́n pé bó ṣe wà ẹ, ọkọ ni kó ṣe kí ni, kó wọ́n ibi tán fẹ́ wó wọn sí.
Báwo ni kó ṣe wá ṣe?
Lọ́jọ́ gbèsè míì.
Kí
Mo èmi wò ó pé báwo ni kí n tún ṣe ká tún try, bóyá ká tún gbìyànjú lẹ́ẹ̀kejì, bóyá lẹ́ẹ̀kejì á jẹ.
Gbìyànjú bíbo ọ̀pá nìyẹn náà.
Ẹ mi ò mọ̀ tẹ́lẹ̀. Ah.
Ẹ ṣe, Mrs Wúrọ̀ọ́lá láti àyè gbà mí. Ṣe rí opinion, ṣe rí pé nǹkan tá à ń sọ fún wa ni pé afẹ́ akọ, women are vulnerable, and when all ships are down, it will still come back to the women.
To them.
So we are saying this to you as women and to men listening to us at home. Please, if you have major decisions like this to make,
Carry your wife along.
Honestly, you have to carry your wife along.
especially if it involves money, huge amount of money,
Carry your family along.
Money and then properties.
Please.
Your family along.
Tó bá da wàá da tán.
Èkìtì yìí, Ó máa lágbára díẹ̀ o.
So please involve your wife, and if you have to involve other family members, please, let's come together, evaluate it. And sometimes when bad decisions are made, the consequences, women are always ready to foot it.
They are at risk.
She understand when they are properly informed, carried along.
Informed and they are, because,
And probably she would have even told the man that don't bother to even go.
Use the bank. Don't even use the bank.
Don't Let's source other means.
Okay, she might even have other means.
Yes.
Yes.
That be better.
20 people can bring 500,000.
Sure, you understand. So we are saying this to you and to somebody
It is easier than 10 million.
That's
going through this at this time. You've heard it from every other person that please focus on yourself. We will not be able to take calls from now. Let's do this again next week. We pray that you find peace in your home and you enjoy peace too. You give peace to other people as much as you expect it from them. Thank you for being part of this show again. I am Rachel Oluwafemi Oladipupo.
Thank you for coming on this ride with us. I am Sweetheart.
I am Oluwakemi Ademola Remu saying, please, if it will involve people in paying back the money, involve them in the decision making.
Exactly. I'm Olutola Shefuluwe. Please, let's, I mean, make sure that major decisions are done in collaboration. Well, because in the final analysis, ọ̀rọ̀ ta ní kí bàbá má gbọ́.
Bàbá náà ló máa parí ẹ̀.
Àbí kí ìyá má gbọ́ lélẹ̀.
Àbí ọ̀rọ̀ ta ní kí.
Enjoy the rest of your day. We love you.
All right, bye for now.
Bye.